Wo torí níjọ́ tí mo wá sọ́dọ̀ rẹ yẹn ló bí mi dán náà, ẹnìkan ọkùnrin kan lọ́sẹ̀ mi, ìbínú ni mo gbọ́dọ̀ rẹ lọ́jọ́ yẹn. Mo ní ìdí ìrànlọ́wọ́ ẹ̀ kan ni. Ó lè bí nígbà tí mo rọ́mọ yẹn. Ọmọ yẹn ní kíní ó tún ní bọ́lẹ̀kì. Àbúrò mi, ẹ̀hún lóòótọ́ mo gbọ́ ìtàn yẹn, wọ́n ní grandpa tó ti kú gbà yẹn, wọ́n ní wọ̀ ni onílàáká ìjù mi lọ. Ọwọ́ àmì kò fún mi ní màrún parọ́ ọmọ yẹn torí bọ̀ ìyẹn wà lẹ́ o, ọ̀tọ̀ nìyẹn o. Tó wà lẹ́sìn ni pé ah dákun, ojú ò ní tì ọ́, ojú tì mí, ẹsẹ̀ mi wọlé, ojú tì mí o, ojú tì mí o, ah ah, ojú tì mí, ojú tì mí, ọba ń bẹ̀, dákun fọlọ́ ń bẹ̀ ọ́, dákun fọlọ́ ń bẹ̀ ọ́, ó fi ibi ọ̀dọ̀ rẹ̀ báwọn.
Ẹ̀gbọ́n mi. Elédùn ọmọ ṣe o.
Wọ́n mọ̀ pé eré lọ́sọ̀, eré lọ́sọ̀, onílàáká ìbàjẹ́, ọgbọ́n jù mí lọ, onílàáká ọmọlálùbáríkà ni ọ́.
Ẹ̀gbọ́n mi.
Ẹ́ ń gbọ́.
Ṣe rí pé tí ń ta báyìí? Ṣe rí pé ẹ ní ọpọlọ kan bó ti wù kó mọ. Kódà àwọn wèrè tó ń sùn ta ní mi ì fi wé wèrè. Ẹ̀gbọ́n yẹn máa gọ́ ọ. Ẹ wá kẹ́sẹ̀ lẹ́sẹ̀, ẹ̀ ń bọ̀ nílé mi.
So.
Ta ni? Ṣebí àyè mi
Bóyá ń gbọ́n ta ní ìṣe ní àbúrò mi, dákun dákun, mo fọlọ́ ń bí ọ, ṣé ń dọ̀bálẹ̀ fún gbà náà, ṣé ń dọ̀bálẹ̀ fún ọ, ń dọ̀bálẹ̀, ń dọ̀bálẹ̀, ń dọ̀bálẹ̀, dákun ẹ́.
ẹ̀gbọ́n mi.
Ń nàró ní àbúrò
Ẹ dákun, kí lẹ ní níbẹ̀ ní ẹ̀yin ọmọ tí ẹni fẹ́ ṣe ní orí Facebook?
ìgbà tí mo rọ́ ọmọ yẹn tí mo rí báyìí, ní ìṣe ìmọ̀kò ni ìyá rẹ̀ wọ́n kọ́ pé ń bọ̀ wá ní mọ̀rúfù, èmi ní ìfẹ́ rẹ̀.
Ẹ ó darí bójú
Ó ní kẹlẹ́yìn, ó tún ní bọ́ọ̀lẹ́gì. Wọ́n di àdúgbò mi wá gbórí ẹ̀wà sínú ilé.
nǹkan tí ì sọ fún yín nìyẹn. Ṣé ìyá Àjọkẹ́, ṣé ìyá Àjọkẹ́ ṣé kò fáyìn?
Arẹwà obìnrin ni.
Ẹ dákun, ṣé kò rẹwà?
Facebook ló fẹ́ báyé mi jẹ́.
Facebook ló fẹ́ báyé yìí jẹ́.
Mo ti wá búra ní ìsìn pé láyé mi Facebook mọ̀. Àbúrò mi, Android tí mo lò fi yọ lọ́wọ́, èmi máa lo Nokia.
Ẹ̀mí ò wá nídìí rẹ̀ torí ẹ̀ nílò ètí mò ń lò yìí. Mi nídìí rẹ̀, ẹ dín nǹkan yín mú.
Dákun, mo fi bíbí ọ, ibi mo fi bí ọ ibi.
Àní wò wá yín.
Yákàrà ló bí à, yákàrà ló bí à. Ó jù mí lọ, onílàáká ìjù mi lọ.
Ẹ̀gbọ́n mi, ẹ fi tàwàdà sílẹ̀.
Ọpọlọ rẹ pé.
Kì í ṣe pé mo jù yín lọ, tẹ́ ẹ bá dìde sẹ́yìn pé ga jù mí.
Ìjà kọ́ là ń sọ.
Òpónà ni yín, ẹ̀gbọ́n mi.
Òpó náà bí lórí.
Òpónà ni yín.
Òpó náà, òpó náà.
Sẹ́ẹ̀rí bí mo ṣe wà, ẹ̀yin ẹ̀ dìde kẹ́ẹ̀rí. Òpónà ẹ̀yin ẹ̀ wò, òpónà ni yín. Òpónà ni yín, ẹ̀gbọ́n mi.
Ó ti ń kàn lábùkù.
Nǹkan lábùkù kò burú. Ihun èmi náà wà fún yín ṣẹ̀ṣẹ̀. Sẹ́ẹ̀rí gbogbo kọ́ọ̀lù tẹ́ ẹ ti lò pátápátá pátápátá ọ̀hún fún ọmọ bọ́wọ́dé òkú ẹ máa kù yá ni. Sẹ́gbọ́ ẹ ẹ
Má bínú pé dákun wo bí ìyá Àjọkẹ́ kì í kọ̀rọ̀ sí ọ lẹ́nu. Nígbà bá ti wí báyìí, àṣẹ́gun nù, dákun bá ń bẹ ìyá Àjọkẹ́.
ìyípa yìí mọ̀ gbọ́n mi ń ju yín lọ.
Mo ṣe ń dọ̀bálẹ̀ fún ọ. Mo lè dọ̀bálẹ̀. Ó ju mi lọ. Mo gbọ́ ìtàn lẹ́nu bàbá wo má jẹ́ ní máa sọ̀rọ̀ jù. Ẹ má sọ̀rọ̀ jù ní ìsìn.
Ẹja lọ.
Dákun ọ̀nà ọ̀tẹ̀lẹ̀ mi, ọ̀tẹ̀lẹ̀ mi, ọ̀tẹ̀lẹ̀ mi.